Ṣé Olúwa, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá.
Yeah, man, where the African man them? Raise your hands. Ah, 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 ah. Come on. Ah, ah. Rock them up. Rock them up. Make some noise. Are you ready for this one? Let me hear the horn. Now hear me. You gave me shelter when I had no other. You made a way when there was no way. You turned my darkness into light. You put food on my table, Daddy. You comfort me when I was lost. Who can be compared unto you? You gave me shelter when I had no other. You made a way when there was no way. You turned my darkness into light. You put food on my table, Daddy. You comfort me when I was lost. Who can be compared unto you? Àwa dúpẹ́ Bàbá o. Àwa dúpẹ́ Ẹlẹ́dùmarè. Ẹ ṣé,
Ṣàlàáfíà ní ọ̀dẹ̀ òdùn bí? Flority tún ti dé, ó tún ti gorí àtẹ ètò nírọ̀lẹ́ yìí.
When there was no way, you turned my darkness into light. You put food on my table, Daddy. You comfort me when I was lost. Oh, who can be compared unto you?
Mo ti mọ gbígbó ajá, ẹ má jẹ́ kí n gbó bí ajá o. Mo ti mọ kíkán àgbò, ẹ má jẹ́ kí n kàn bí àgbò. Mo ti mọ kíké odídẹrẹ́ ní mẹ̀ẹ́à-mẹ̀ẹ́à, ẹ má jẹ́ kí n bá wọn ké ní mẹ̀ẹ́à-mẹ̀ẹ́à o. Ṣàlàáfíà mo bá gbogbo yín nínú ọ̀dẹ̀ yìí, ọ̀dẹ̀ òdùn bí? Ní gbogbo bí tẹ́ ti ń láǹfààní àti máa gbọ́ mi nírọ̀lẹ́ yìí, ṣàlàáfíà mo bá yín o. Flora tí yín tún ti dé o, Àjíkẹ́ àpèdègbàyè tún ti dé, ó tún ti wọnú ìlú gíjà. Mi ò lólódì ẹnìkan, ẹ má jẹ́ ohun mi ẹjọ́ ojú mi ṣe o. Gbogbo ẹ̀yin ọkùnrin inú ilé yìí mo kí yín o, gbogbo ẹ̀yin obìnrin inú ilé yìí mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọdé inú ilé yìí àti gbogbo ẹ̀yin àgbàlagbà inú ilé yìí mo kí yín dáadáa, mo ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ tún káàbọ̀ sórí ètò Ọkùn Akọni nírọ̀lẹ́ pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Ọmọ́tọ̀ṣọ́ Olúwa tó fún mi Flority. Ó yá, gbogbo ẹ̀yin bàbá mi àti màmá mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mo kí yín dáadáa, a kú ọdún àjíǹde o. Mo wá gbà ládùúrà wípé ọdún àjíǹde tọ́lọ́run tún ti jẹ́ kí ojú wa rí nínú ọdún yìí, lágbára Ọlọ́run ojú wa tún máa rí ọ̀pọ̀ rẹ̀ láyé o. Àdẹ̀kù ikú àti àjíǹde Jésù Kristi. A gbàdúrà wípé gbogbo nǹkan tó ti dàbí òkú nínú ayé wa nípasẹ̀ ọdún àjíǹde tí à ń celebrate, èyí tá à ń pè ní Easter, gbogbo nǹkan tó dàbí pé ó ti dòkú nínú ayé wa, Ọlọ́run á jẹ́ kó jí sí, á jẹ́ kó jíǹde. Gbogbo àwọn iṣẹ́ wa tó ti dàbí pé ó ń ṣe ségesège, ìdílé tó ti dàrú, lágbára Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi Olúwa wa, gbogbo ẹ máa padà bọ̀ sípò láṣẹ Elédùmarè ọba. Lórúkọ ọ̀gá mi pátápátá, mo fi kí yín Káàbọ̀ sórí ètò Ọkàn Akọni láṣálẹ̀ yìí. Ọ̀gá mi ọmọọba Ọlárẹ̀wájú Ìṣọ̀lá lórúkọ wọn, mo fi kí yín káàbọ̀ sórí ètò Ọkàn Akọni láṣálẹ̀ yìí. Lórúkọ màmá mi dáadáa Dánlá Fèjì sọ̀rọ̀ Àmínà tí mo fi kí yín káàbọ̀ sórí ètò láṣálẹ̀ yìí o. Ẹ tún wá máa wò mí bí ọmọ tuntun o. Ẹ wá máa wò mí bí ọmọ tuntun tó yẹ pé orí Radio Garden lẹ ti ń wò ó. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí Facebook. Ẹ wá máa wò mí dáadáa bí ọmọ tuntun. Ẹ wá máa wò mí, ṣebí ìran eré là ń wá táré. Ẹ wá máa wò mí o. Ẹ wá máa wò mí dáadáa lórí Facebook.
Àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́. Ó torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́.
Àmọ́ mi Princess Afèjì sọ̀rọ̀, mo rí yín dáadáa, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ọkọ̀ Akọni lètò lórí Success Radio náà la wà. Akalẹ̀ Sọlájúre Complex, opposite Trumed nìbàdàn, ibẹ̀ la wà, ibẹ̀ la ti ń gbóhùn sáfẹ́fẹ́ tẹ́yìn náà dẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa. Gbogbo ẹ̀yin ọkùnrin inú ilé, ẹ jáde wá, ẹ tún wá máa gbọ́ mi. Gbogbo ẹ̀yin obìnrin inú ilé, ẹ jáde wá, ẹ wá máa gbọ́ mi o. Ṣé mọ̀ pé mi ò lè dá ṣe? Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ló jẹ́ kẹ́mi náà wà ń bẹ̀ o.
Tí mo ti
Gbogbo ẹ̀yin tẹ́ ń kàn sí mi yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní yóò máa ju mi ṣe o. Thank you so much, I so much appreciate you. Gbogbo ẹ̀yin ẹbí mi, mùsùlùmí òdodo àti mùsùlùmí òdodo, mo kí yín dáadáa, dẹ̀kú àwẹ̀ náà o. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ máa rẹ́yìn oṣù láṣẹ Lédùmarè ọba o. Ẹ wò ó, tẹ bá ṣe ń gbàwẹ̀ yẹn tán, ire màmá ire á máa ṣubú lu re ní nínú ayé yín gbogbo lágbára Ọlọ́run. Àdúrà wa ni pé tẹ ṣe ń gbàwẹ̀ yẹn tán, ẹ máa rí pàṣẹ, ẹ máa rí ipasẹ̀ àwẹ̀, ẹ dẹ̀ máa rí pé àdúrà ti gbà, nítorí ire máa máa ṣubú lu re fún yín ní láṣẹ Elédùmarè. Ẹ wà ní ìgbà lásán o, ẹ kàn ní ìgbà lásán. Ìdáhùn àdúrà Ọlọ́run á ṣe fún yín. Gbogbo àdúrà yín kọ̀kọ̀, àdúrà yín bàbá, Ọlọ́run á dáhùn gbogbo àdúrà yín láṣẹ Elédùmarè ọba.
Ọba ni o. Ọba ni o. What? Every situation surrenders to his name. No condition is above his jurisdiction. Oh, at the snap of his fingers, everything lost must be restored. Hey, after all, now only him be God.
Ó yẹ wá máa darapọ̀ mọ́ mi, Flora títún ti dé. Ọkàn Akọni lẹ́tọ̀. Ètò yìí á gbé lórí àrùn dákúdájí sickle cell disease ní o. A gbé lórí àrùn dákúdájí sickle cell disease, àrùn dákúdájí sickle cell disease tó jẹ́ wípé ó máa ń ro ọmọ léegun, àrùn tó máa ń ro ọmọ léegun. Yàtọ̀ sí pé ó ń ro ọmọ léegun, which we call sickle cell crisis, yàtọ̀ sí yẹ, a tún ráwọn nǹkan kan mìíràn tó so mọ́ àrùn dákúdájí sickle cell disease.
You have broken every chain, oh.
Salvation in your name, Jesus Christ.
Ó yá, mo fẹ́ kẹ́ máa gba gbogbo àwọn tó ń ṣetán láti ṣègbéyàwó ẹ, mo fẹ́ kẹ́ máa gbà wọ́n nímọ̀ràn. Tẹ́ bá tiẹ̀ wá lówó tẹ́ fẹ́ fún wọn, tẹ́ lẹ́bùn tẹ́ lè wrap tẹ́ fẹ́ fún wọn, èyí tẹ́ fẹ́ fún wọn yìí ó ju owó tẹ́ máa fún wọn lọ, ó dẹ̀ ju ẹ̀bùn tẹ́ máa ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn lọ o, nítorí wípé àrùn dákúdájí sickle cell disease, ẹlẹ́mìí ló máa ń last nídìí ẹ̀. Èmi ò sọ ọ̀rọ̀ yìí láti fi discourage yín àbí láti fi bà yín lẹ́rù. Gbogbo ẹ̀yin tẹ́ ti lárùn dákúdájí sickle cell disease, lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti dá yín, ó máa ṣètò gbogbo nǹkan tẹ́ máa fi ṣèṣẹ̀mí yín lórílẹ̀ ayé yìí, like on this planet Earth. Ọlọ́run máa pèsè gbogbo nǹkan tẹ́ nílò láti fi ṣèṣẹ̀mí yín. Ẹ dẹ̀ ní kábàámọ̀, in fact, ẹ ní regret. Gbogbo nǹkan tẹ́ nílò, Ọlọ́run á pèsè fún yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà ti fẹ́ bẹ̀rẹ̀ òwò ọmọ bíbí, ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ ṣe compatibility test kó tó di wípé ẹ sọ wípé "Yes, I do", kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa bí àwọn ọmọ yẹn. The only good thing tẹ́ lè ṣe mí ni wípé ẹ ṣe compatibility test, kẹ́ ẹ dẹ̀ rí pé ẹ wà compatible. Ìgbà míì ìfẹ́ máa ń fọ́jú o, tẹ́ ti máa máa wò ó pé, ah, wípé "I love him no matter what, máa òun ni mo máa fẹ́, ah, wà compatible, mo ti mọ̀ mo kò sí problem, kò sí nǹkan tí a fẹ́ ṣe sí, I must get married to Bọ̀dé, Bọ̀dé yìí mo gbúdọ̀ fẹ́. Lóòótọ́ wọ́n sọ pé àwa compatible, at worst àti ẹni bímọ fúnra wa jọ. Ìgbà míì wà tí màá máa conclude torí ìfẹ́ yẹn bóyin lójú. Sometimes when I think about love, nítorí pé love yóò tí tì í dé àwọn bí àwọn climax tó le, àwọn peak ìfẹ́ tó jẹ́ wípé wàá wẹ̀yìn wò, wá sọ pé kí ni mo rí inú ẹ̀ tí mo fi fẹ́ ẹ ná. But ìgbà tó bá ṣì ń Tó sì ń tàyàn gọ́gọ́ bí ọtí tíyàn ṣẹ̀ṣẹ̀ mú tán, wàá máa ò ní mọ̀ nǹkan tó fẹ́. At that point, you just want to live your life for him. At that point gan, tó bá sọ pé, "Ah, Flority, bọ̀bọ̀ òbọ̀dé, ṣé wàá fún nìkan nínú àwọn kidney ẹ̀?" Ò ní mind, wàá sọ pé, "Ah, mo love ẹ̀ náà, ṣèbó olólùfẹ́ mi ni, òun dẹ̀ ló máa bá mi kalẹ̀." Ò ní mind láti donate kidney ẹ̀yẹ kan fún. But at the end of the day, tífẹ̀ bá tiẹ̀ lù góńgó lójú ẹ̀, ṣẹ̀ṣẹ̀ máa wá là wá, ṣẹ̀ṣẹ̀ máa wò pé, "Ah, why did I do this? Kí ni mo rí lára ẹ̀ ná?" The same thing is applicable to ẹ̀yin tó jẹ́ wípé ẹ wà compatible, tẹ́ fẹ́ fẹ́ra yín yẹn. Tó bá dójú ẹ̀, ìgbà ẹ̀ wá mọ̀ wípé maybe you should have settled for something better than that man.
Ọba ní Jésù, eh, ọba ní Jésù. Everybody say.
Ọba ní Jésù. Ọba ní Jésù. Ọba ní Jésù. Ọba ní Jésù.
What? Jésù do. Tún sọ pé gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún ẹ mú adé.
Ẹ̀mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba.
Ní gbogbo ìta, everybody is celebrating the death and the resurrection of Jesus Christ, and that is what the Christians are celebrating. And I'm also here celebrating the death and the resurrection of Jesus Christ.
Ṣe lọ́ba ẹ̀yin mátà tí ń gbé.
Ó yẹ ẹ ṣe lọ́ba ẹ̀yìn màtá tó ń gbé níbi pẹpẹ rẹ̀.
Báyìí là ṣe lọ́ba.
Yes, of course. Ìfẹ́ wo ló tó fẹ́ Jésù Kristi tó kú fún ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ aráyé, tó dẹ̀ kú, tó kú fẹ́ṣẹ̀ wa, tó kú fẹ́ṣẹ̀ wa, tó dẹ̀ tún jíǹde lọ́jọ́ kẹta.
Ọba, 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 ọba yẹ.
Ọmọ kan ṣoṣo, the only Son of God, died for our sin on the cross of Calvary.
Ọba ni o.
Mo celebrate gbogbo ẹ̀yin Christian pátápátá tẹ́ ń ṣe àjọyọ̀ Jésù Kristi, àjíǹde àti ikú Jésù Kristi.
Ọba ni o.
MC Ayomi Shobayo, mo rí yín dáadáa. Thank you for always supporting my program. I appreciate you so much. Ẹ ṣé o, ìfẹ́ tó wà láàrin wa, èṣù, ẹ̀ṣẹ̀ àtẹran ara kò ní yá o láṣẹ Elédùmarè. Ó yá, kí ni nǹkan tí mo fẹ́ máa sọ lẹ́nìí? Kí ni nǹkan tí mo fẹ́ máa pẹ̀kẹ́lù lẹ́nìí? Ó ní challenges facing warrior. Mo sọ fún wa tẹ́lẹ̀ wípé apart from the health challenges, we have some other challenges facing the warrior child, and I will be listing those challenges today so that we can know that being a warrior is far beyond health challenge.
Ìwọ la ṣẹ̀dá, láwẹ̀dá, láwẹ̀dá.
MC Ayomi Ṣóbáyọ̀, ṣe gan, Ọlọ́run ló ń ṣètò ẹ̀. Thank you for always supporting me. Ẹ̀yin lẹ fèrè sí mi lẹ́nu tẹ́ni kí n máa pè ìdílé, ẹ̀yin lẹ fọ̀rọ̀ sí mi lẹ́yìn tẹ́ni kí n máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin lẹ tì mí lẹ́yìn gbágbágbá lẹ́ni kí n máa lọ, à ń wẹ̀yìn ẹ̀, à ń jó tẹ̀lé ẹ lẹ́yìn. Thank you so much for always supporting me.
Ǹbá mo rí kìrẹ́.
So number one challenges tí mo lè sọ pé ó ń kojú àwọn ọmọ àwọn sickle cell patients tí mo àti mọ̀ pé number first challenge is the health challenge.
Máa tó rọ̀.
Ṣé wàá mọ̀ pé health challenge yóò wá bí ọ̀pọ̀lọpọ̀ challenges tó lọ bẹ́ẹ̀rẹ́bẹ́? Nǹkan tí mo fẹ́ mọ̀, though I may not be able to say it all this evening, but I make sure I continue next week.
Ọba ni o.
The second challenge is financial challenge. Financial challenge jẹ́ one of the major thing, another major thing tó máa ń kojú ọmọ tó bá jẹ́ akọni, like a warrior faces financial challenges. And another thing is marital challenges. Ah, mo ti pé kinní kan báyìí, kinní kan, anybody tó bá ti wá, tó bá ti gbọ́ pé, ah, sickle cell kẹ́, mi ò lè fẹ́ o, ó máa lọ. Though mi ò sọ pé wọn ò rọ́kọ, wọn ò ríyàwó bọ̀, ó máa ń wà tasking díẹ̀ kó tó di pé ẹlòmíì tẹ̀ máa rí èyí tó máa dúró wá àti ráwọn èyí tó ti lọ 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 lọ. Though ẹlòmíì ó máa ń bọ́ sọ́wọ́ ẹlòmíì tó jẹ́ pé immediately tó bá gbọ́ báyìí, òun gan ready, ẹni tó kọnu sí, tó gbọ́ wípé, ah, so sickle cell patient ní ẹ gan, at that point in time, á sọ pé, "Ah, well, I'm so happy you are one. I'm ready to take care of you," wípé má worry, I'm going to take care of you. We have some people like that. I talked about financial challenge, marital challenge. A tún máa ní matrimonial challenge. Marital challenge ní kó tó di pé wọ́n fẹ́ ọkọ àbíyàwó, wọ́n máa ń fèsì, wọ́n máa ń ní ìdojúkọ. Ìgbà míì tó bá tiẹ̀ mọ́kọ àbí ẹni tó fẹ́ fẹ́ yẹ délé, bóyá ẹni tó fẹ́ fẹ́ yẹ tó jẹ́ like the warrior, ó ti mú, ó ti ẹni tó fẹ́ fẹ́ wọn, ó mú wọn lọlé.
Ẹni tó fẹ́ fẹ́ warrior mú wọn lọlé, wàá máa gbọ́ táwọn òbí ẹ̀ máa sọ pé, "Ah, ó lè fẹ́ ọ, kíní kan ò lè fẹ́ ọ, ó lè ṣe kíní kan, ah, rárá rárá rárá." In fact, nínú ọmọ tó fẹ́ fẹ́ wọn yẹn gan, òun ò ní problem, but àwọn òbí ẹ̀ máa sọ pé, "Rárá o, rárá rárá rárá, mi lè jẹ́ kí ìyàwó máa kú mọ́ ọmọ mi lórí, àbí mi lè jẹ́ kọ́kọ́ máa kú mọ́ ọmọ mi lórí." Then the third one is matrimonial challenge. That is after tó bá ti marry tán, wọ́n tún máa ń ní àwọn ìdojúkọ kan nílé ọkọ, in the sense that ìgbà yẹn lọ́kọ yẹn máa sọ pé, "Ah, kí ló dé tó wá rí báyìí, kíní kan." I've heard of different cases tó jẹ́ pé ìgbà míì ọkọ kan máa lọ, wọn kàn ní rí mọ́ ni. Ìgbà tó wá máa bí léèrè, á sọ pé, "Ah, woman yẹn ti fẹ́ gba gbogbo owó òun tán, àgbà náà ni." I hate it when men say that, torí àwọn tó tẹ̀ ń sọ yìí, wọn ò dára wọn. So most times they always face all these challenges because of the weakness. Ìgbà míì wọ́n máa sọ pé, ah, wípé àwọn ò tiẹ̀ enjoy marriage yẹn because èní fè á máa fè ní sick, á máa fọ̀lá sick ní kíní kan kíní kan. Mo dẹ̀ gbàgbọ́ pé nǹkan tá a bá tọ́jú òun ló máa ń da. Ilé tíyàn bá kọ́ ríngìndì ríngìndì gan, tí yóò bá tọ́jú ẹ̀, at the end of the day wàá discover pé ilé yẹn gan máa yinrin, nǹkan máa máa ṣe. But in fact, èyí tó ti bàjẹ́ tán gan, tọ́wọ́ ìtọ́jú bá bà, ìwọ gan máa mọ̀ pé wow, so ilé beautiful tó tó yà ṣe nítorí wọn ò tún ṣe ni. So anybody tó bá tiẹ̀ wà tó possible tó o fẹ́ warrior, you can always take care of that person to your own taste. Kò ń ṣe pé wàá kọ́ máa sọ pé ẹ ò tiẹ̀ mọ̀ each time tó bá tiẹ̀ sọ pé a máa sọ pé òun sick lẹ́ni, òun sick lọ́la, and there are ways you can take care of them tí wọ́n gan fúnra rẹ̀ tí wàá fi enjoy wọn.
Ọba ni o.
Ọba ní Jésù.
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 Jésù. Ọba ni o.
Ọba ní Jésù.
Ọba ni o.
Ọba ní Jésù.
Jésù. I just sense that God just wants us to stay on this one. When you declare God as king, in head dey sọ pé ọba kú àìrí orísun ọgbọ́n. Orísun tó wà kú ìmọ́lẹ̀ tó.
Okay, another challenges tó tún dojú kọ àwọn tó bá jẹ́ warriors ni pé academic challenge. Kò ń ṣe pé wọn ò brilliant o, kò ń ṣe pé wọn ò brilliant o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ìgbà míì nígbà tó bá ṣe ń continue education wọn, nǹkan kan tún máa ṣẹlẹ̀, bóyá wọ́n sick. Tó bá di pé wọ́n sick lénìí, ìgbà tó yẹ kán ṣe exam, mímọ oyè ìgbà tó jẹ́ wípé, in fact, ó ní WAEC kan tí mo ṣe ń gbà kan tó jẹ́ pé orí bẹ́ẹ̀dì lọ ti kó script wá bá mi, tó jẹ́ pé orí ibẹ̀ náà mo ti ṣe exam WAEC ẹ̀ tán kàn, wọ́n kàn assign supervisor wá bá mi. At that point gan, mo sọ pé mi ò ní ṣe, ṣùgbọ́n ṣé mọ̀ pé àwọn akọni míì tó bá ṣe ń sick lénìí, and then ọ̀rọ̀ nǹkan akọni, this sickle cell disease, ó tún máa ń le jura wọn lọ. Ẹlòmíì máa sọ fún ẹ pé, oh, in a year òun lè má sick, òun lè má dé hospital débi tó máa admit ẹ̀. Ẹlòmíì dẹ̀ máa sọ wípé, ah, lọ́dún kan òun lè dé hospital tó 12 times àbí more than that. So ó le jura wọn lọ.
King, our King, He is the Lord. Marvelous.
Ẹlẹ́ẹ̀karùn-ún, another challenge tí mo mọ̀ tó máa ń dojúkọ àwọn akọni ní physical challenge. Kò sí ni, kò ń ṣe gbogbo wọn. Most time tó bá rákọni, is either kan máa rọra dẹ̀gbẹ́ rìn, is either kí nǹkan kan ṣáà ṣe wọn, àbí kó rí wọn lórí wheelchair. So they always have this physical challenge. If it is not on their leg, it will be on their waist, it may be on their back, on any different part of their body. You will always see that there are some of them, they are always physically challenged. Apart from wípé wọ́n ti ẹ̀rìn bákan gan, sometimes tó bá wọnú ojú wọn gan, being yellow yẹn gan, ó máa ń create, it's just like them having that physical challenge too. Pé ojú wọn yellow yẹn gan, it's just like a physical challenge too, because ìyẹn lásán ó máa ń jẹ́ kán feel inferior.
Ó máa lọ bẹ́ẹ̀. Ó máa lọ lẹ́sàn lẹ́sàn. Lẹ́sàn lẹ́sàn. Lẹ́sàn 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 lẹ́sàn.
Ẹ má jẹ́ ká gbàgbé societal challenge o, because many times our society do ignore children that are warriors because they don't want to really recognize with them. They don't want people to, wọn fẹ́ bá wọn ṣe, and that is what we call segregation. Wọ́n ní, "Ah, kíní ni o, ó jẹ́ má fọwọ́ kàn, tó bá fọwọ́ kàn, tó bá lọ dákú." Especially in school, sometimes wọ́n kàn máa yọ ọmọ yẹn sọ́tọ̀. I used to tell people about my challenge that when I was in higher institution, it was, in fact, mo ṣì ń sọ fún yàn láàárọ̀ pé it was a big deal kó tó di pé mi gangan fúnra mi. That's why if you do not come out of that shell, wàá wà in that shell forever. Kó tó di pé èmi fúnra mi mo kúrò nínú shell yẹn, because sickle cell disease, if you are not careful, it will put you in a kind of shell tó jẹ́ wípé ìwọ gan fúnra rẹ ò ní fẹ́ tó bẹ́ẹ̀.
Generation, yeah.
After generation.
Àtìrandíran ayérayé Jésù.
So at that point, kí ni nǹkan tí mo máa ń dojúkọ? Mo kàn discover wípé bẹ́ẹ̀dì tó ti assign fún mi yẹn, immediately táwọn students yẹn, in fact, mo dẹ̀ keep ẹ̀ títí títí tí pé nǹkan tó ṣe mí secondary school, mi ò fẹ́ kó continue láyé institution. So ibi there was this accident I had before I entered higher institution. So ẹsẹ̀ yẹn, scar accident yẹn wà ń bẹ̀. So most times bá ṣe tí mo ṣe máa ń limp, àwọn èèyàn sọ fún mi ká, "Flority, you do limp," or like, "Are your legs paining you? Is there any part of your leg paining you?" Oh, God bless ọ̀gá ìkànnì yìí, Ọmọ Bọ́lárẹ̀wájú Ìṣọ̀lá, God bless you.
And I asked the Lord.
Gbogbo tẹ́ ẹ ṣe ń gbìyànjú kí iléeṣẹ́ Success Radio kó tẹ̀síwájú, Ọlọ́run á jẹ́ kí tẹ̀síwájú kó dé bá lé ayé yín. Ó ti yàtọ̀ gan-an, Success Radio ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
After generation.
Ó yá, àwa ń ṣe bẹ́ẹ̀bẹ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yet no one stops you. And I said,
Aṣíwájú ni rédíò eléyìí o. Ṣé mọ̀ pé ọ̀kín ni ọba ẹyẹ? Success Radio lọ́ba gbogbo àwọn online radio pátápátá. Wọ́n máa ń sọ pé rédíò tó ń ṣiṣẹ́ bíi terrestrial. In fact, iṣẹ́ ẹ̀gán tún ta lẹ́nu ju terrestrial àtàwọn terrestrial kọ̀ọ̀kan gan lọ.
You're the only one.
Okay, mi ò sọ continuation nù. So mo ní scar ẹlẹ́sẹ̀ at the point in time ìgbà tí mo ní crisis yẹn lálẹ́ ọjọ́, torí mo ti ń hide ah, mi fẹ́ káwọn colleague mi, àwọn tájọ wà nù yàrá mi, fẹ́ kọ́ mọ̀ pé sickle cell ni mí, mi fẹ́ kọ́ mọ̀ pé sickle cell ni mí. So tó bá nípa, "Flority, you're limping, what's wrong with you? Is it because of your leg paining you?" Ṣé wọn kọ́ àwọn eléyìí, àwọn bóyìnbó ńlẹ̀ ni, àwa tó sì jẹ́ pé owó la fi ròyìnbó. Mo ní, "Yes, it's because of that my scar." Scar ò dẹ̀ ṣe nǹkan kan sí tí mo ṣe ń rìn o. Mo ní, "It's because of that scar." Ní, "Oh, sorry, that leg is paining you." Ọjọ́ alẹ́ ọjọ́ tí màá ní crisis báyìí, it was not, kò tiẹ̀ fọ́ ní rárá. Mo ṣáà manage pé kí n dá lọ clinic. Ilẹ̀ ti wá ṣú. À, àwọn yẹn ṣáà ní wọ́n ṣáà insist pé àwọn máa tẹ̀lé mi lọ clinic. In clinic yẹn tó ti admit mi, ibi tó ti admit mi, tí registrar kan ṣe dé nìyẹn pé ah, ó wá fẹ́ máa gbọ́ details nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ kọ̀ọ̀kan. Nurse tó wá assign àwọn people yẹn, àwọn roommate mi tó tún gbé mi dé clinic, wọn dé tí ì lọ lọ́jọ́ yẹn. Nurse tó assign mọ́ mi kàn sọ pé, "Hey, this is Omotosho Olúwatófúnmi, hey, a student of 100 level mass communication student. Okay, she is a sickle cell patient." Yéè, mo kàn bẹ̀rẹ̀ sí ní máa sunkún ni.
Sing hallelujah. Oh. Hallelujah. Oh.
Ah, mi ò mọ ibi tó mi jẹ́ gbígbóná yẹn ti wá. I just started crying pé, "Lord, I am trying to hide this thing. God, you have been helping me. Why is it now?" In fact, ó dàbí pé mo change ojú sí nurse yẹn pé, "Ah, kí ló ṣẹlẹ̀ gan ni ẹ?" And we've been managing her though she has a crisis. Ìgbà yẹn làwọn roommate mi dẹ̀ wojú ara wọn, méjì ni wọ́n mú wá bẹ̀ wọ́n, "Ẹ jọ̀ọ́, ẹ má sọ fẹ́ nìkan kan." Ṣe wọ́n pé nǹkan tó bá ti wà láàrin, mo bẹ̀ wọ́n pé, "Ẹ jọ̀ọ́, make this thing a secret, don't tell anybody," because mo mọ nǹkan tí mo dojú kọ nígbà tí mo wà secondary school. Ẹ máa gbà, "She's a sickler, she's a sickler, you better don't touch her. If you beat her, if she faints," àfi bíi pé tó bá ṣe fọwọ́ kan ẹni yẹn, ẹni kó dẹ̀ dákú ni.
Ọlọ́run láyé rẹ̀.
So later on, àwọn méjèèjì yẹn wọ́n bẹ̀rẹ̀, they started spreading the news. Before I know it, segregation ti wà. Wọn, they stop sitting on my bed. That's why anything you're facing in life, just face it squarely. Face it. Má jẹ́ kẹ́rù bá ẹ, you will come out of it one day.
There is no
At the point wọn ò jókòó sórí bed mi mọ́. Ìgbà míì tẹ́lómi bá ń bá mi sọ̀rọ̀, "Come and sit down náà," ní, "No, no, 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 no," bíi pé tó bá jókòó sórí bẹ́ẹ̀dì yẹn, kíní yẹn ti fò mọ́ wọn, kíní kan kíní kan. There are a lot of stories to tell.
Talk less of eating my food. They don't eat my food. They don't even sit on my bed. Talk less of eating my food. So they don't eat my food. They don't want to record. They don't want to associate with me. I go to the class alone. I come back alone. No friend, nothing, nothing. Kò sẹ́ni tó fẹ́ sọ pé ọ̀rẹ́ ọmọ yẹn ni. Even if you try to associate with them, they will just debunk.
Ọlọ́run àgbáyé. Ọlọ́run ọ̀gá
So that is why I said some other challenges is physical challenge.
Lógo ojú ọ̀run.
Láì fọ̀rọ̀ jìnnà lórí physical challenge yẹn, there was a time tí mo wá pè kan nínú wọn, maybe after how many years ago. Ìyẹn wá sọ pé, "Ah, sorry, Ọmọtọ́ṣọ́ Olúwatófúnmi, is that you? Is it you or your ghost?" Mo ní, "What do you mean?" Ó ní, "We thought you are dead."
Everybody say.
Imagine kọ́mọ ènìyàn máa rokú sọ́mọ ènìyàn. That is how serious sickle cell disease could be. Torí pé wọ́n gbóró mi for a very long time, they thought I was dead. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó tún jẹ́ ká tún rí ọjọ́ òní. Ó yá, mo receive question kan, wọ́n ní AC àti AS pé ṣọ́n lè fẹ́ra wọn. AC àti AS ò lè fẹ́ra wọn. Reason is because AC àti AS yẹn, tó bá ó possible kí gbogbo wọn má jẹ́ SS, SC lóòótọ́ o, ṣùgbọ́n ó possible kó gbogbo wọn dẹ̀ jẹ́ SC. Ó dẹ̀ possible kó jẹ́ pé wọ́n máa bí SC díẹ̀, wọ́n dẹ̀ máa bí AC àbí AS díẹ̀. S yẹn ó máa parapọ̀ mọ́ sí SC làwọn fi máa bí. Wọ́n lè wọ́n ní rí SS o, SC ló máa bí, wọ́n ní bí SS, ṣùgbọ́n SC yẹn náà ó burú. SS is very critical. SC is critical but less critical, torí C yẹn is not a full S, is not a full S. So C yẹn ó make it less critical. But ìgbà míì tá a bá gbé SC sẹ́gbẹ̀ẹ́ SS míì náà, kò kì í fẹ́ ṣe mọ̀ pé mo sọ fún yín pé àrùn dákúdájí sickle cell disease ó tún máa ń le jura wọn lọ. So ìgbà míì SC yẹn gan tán bí yẹn gan, tó bá jẹ́ èyí tí tiẹ̀ critical gan, SS tún máa ń fẹ́ better wọn náà gbà míì. So AC and AS cannot get married to each other because at the long run, tó bá bímọ márùn-ún, ó possible kí méjì jẹ́ SC àbí kí gbogbo wọn gan jẹ́ SC. Àwọn kinní yìí, it's better kíyàn má risk ẹ̀ rárá ju kíyàn risk ẹ̀ kó wá máa expect wípé ah, a níbi àbí a lè má bí jàre.
Ìrètí fún mi mọ́. Ó torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́. Everybody sing along pé ó ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Yeah. Sáfónífojì ikú àti ìgbàgbé mi. Ó àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́. Ó.
MC Ayomi Ṣóbáyọ̀, mo rí yín dáadáa o. Thank you so much, my brother. Ó deep gan. Díẹ̀díẹ̀ nínú ìlàkọjá tá a ti là kọjá nìyẹn.
Àti
Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà nínú gbogbo nǹkan tá a ti là kọjá?
Jesus.
Ṣé tí ká má rówó tọ́mọ ni, kó jẹ́ pé ìwọ̀nba aṣọ tó o ní táwọn òbí ẹ̀ rọra ní à kó àwọn aṣọ yìí lọ school, rọra manage ẹ̀, tó bá dẹ̀ ti wálé next time, màá wá owó tá a fi máa ra aṣọ tuntun tí wàá kó lọ, so that ìwọ náà tiẹ̀ máa wà yàtọ̀ láwùjọ. Ṣé yẹn la fẹ́ sọ ni kí roommate ẹ máa sọ fún mi pé, "Ah, Flora T, this rag you brought this semester, next semester." Peter kan ní fi máa ń la financial challenge kọjá, èyí tí mo kọ́kọ́ dárúkọ yẹn, ó ní wípé ṣe mọ̀ wípé owó tíyàn bá ń rí, ìwọ tó rò bí àjẹnra aṣọ kékeré síra mi lọ́rùn, jẹ́ra bàtà, you be thinking of how you want to buy your medications, you think on how you want to do your follow up, your check up, eat balanced diet and also go for the necessary things you need to do concerning your health. Gbogbo nǹkan báyìí ó máa ń gbọ́n owó lọ.
Hallelujah. Ẹ fọpẹ́ fẹ́ni tó gbà mí là.
So sometimes tẹ́lómi bá sọ wípé àṣebí health challenge nìkan ni wọ́n ní. Oh yes, truly, èmi ò tiẹ̀ mọ́ ti máa ń sọ pé mi ò ní challenges kankan o, mi ò ní challenges kankan. I'm wonderfully and beautifully made. But when we talk about sickle cell disease, it's very deep. Ó deep ju bá a ṣe wò yẹ lọ pé ẹ̀ ṣèbí wọ́n bá nǹkan yìí náà, ó deep o. Oríṣiríṣi nǹkan ní ìlàkọjá wọn nínú ayé. And Most time wọn tún kí ń ríṣẹ́. Imagine ẹlòmíì tó bá ti rí pa warrior ní sickle cell patient, wọ́n máa ní àwọn kò lè wà productive enough. Oh no, you cannot. Sorry, sorry, we get back to you next time. Get back to you next time. Yẹn wọn ò mà ní kàn sí. Àwa retí retí, àwọ̀ email, email gan máa sọ pé má bò mí lára. Àwọ̀ email, email, àwọ̀ messages, àwọ̀ WhatsApp, á ṣàwọ̀ everything bẹ́yà máa ti rí wọn kọ́ pè mí. Eventually kò ní rí i pé wọ́n pè. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ̀ gba warrior, though I understand because èmi náà nǹkan tèmi náà bá dá lé iṣẹ́ tèmi lẹ̀, ṣé màá fẹ́ gba ẹni tó máa máa ṣe ségesège síbẹ̀ ni? But at the point in time, you have to consider pé tó bá gbẹ nìyí, kí ló máa máa jẹ? Ẹlòmíì géńdé Ọlọ́run tó yẹ kó máa bọ́ àwọn òbí, àwọn òbí ẹ̀ sì ń bọ̀. I have somebody over 45 or maybe around 45 or over 45 tó jẹ́ wípé in fact tó bá ń sọ̀rọ̀ ní, "Ah, hey, tí kò bá ń ṣe nítorí mummy mi, mummy mi tó ń fún mi lóúnjẹ tó ń ṣe." Imagine ṣòro ẹni tó ti pé 45, ṣé kò yẹ kóun gan ti máa bọ́ ìyá ẹ̀? Ẹ á máa sọ pé, "Ah, mi ò ní nǹkan báyìí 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 báyìí, tí kò máa ṣe pé mummy mi tó fún mi, Ọlọ́run kó ṣàbá mi rọ, kó bá mi lọ́ra ẹ̀mí yẹ, ẹ̀mí ìyá yẹ." Ìgbà wo lẹ́ni yẹ gan tó fẹ́ jàjà bọ́ tóun gan máa fi lè tọ́jú ìyá yẹ? Kò sí tọ́nà ṣe fẹ́ lọ́ra ẹ̀mí yẹ tó tóun gan fúnra rẹ̀ ò bá jàjà bọ́, kò sí tó ṣe fẹ́ tọ́jú ìyá yẹ. So imagine somebody tó yẹ pé ó yẹ káwọn òbí ẹ̀ ti máa jẹun ẹ̀, tó wá di wípé òun gan ó sì wà lábẹ́ ìyá yẹ. So that is it. Sometimes you need to consider that if you do not employ these people, what do you want them to eat? What do you want them to do? Another thing tó lè ṣe láti fi ràn wọ́n lọ́wọ́, even to assist them financially so that they can be financially capable, is maybe by, okay, area ibi tó bá employ wọn sí ẹ, tọ́nà bá ràn ẹ́ lọ́wọ́, ó lè ní, ó lè ẹni ẹ lè ní assistance, àbí kí warrior child yẹ kó jẹ́ assistance sí yàn. So ẹ máa jọ mọ̀, ẹ máa mọ̀ wípé okay, ẹni yìí ní assistance in case tí health ẹ̀ bá ṣe bákan bákan, kò ní jẹ́ pé ààyè ibẹ̀ yẹn máa ṣòfò. Àbí area tẹ́ fẹ́ employ ẹ̀ sí ẹ, ẹ make sure pé ẹlòmíì mọ iṣẹ́ yẹn ṣe so that tí ó bá tiẹ̀ wà available, ààyè ò ní ṣòfò at that point in time. That is the point, so that they can be able to cater for themselves financially. What about àwọn tó ń wà lóbìí ńkọ́? Báwo lọ ṣe lè live life wọn? Gbogbo oògùn tá à ń rà ₦200 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìsìn tẹ́ bá débẹ̀, máa gbọ́ 700, máa gbọ́ 12. So and oògùn yẹn dẹ̀ rèé, wàá lò for 5 days, 5 days náà. So in 5, 5, 5, 5 days, you are spending 112 ní oògùn ẹyọ kan, apart from the other one. So we need finances to live our life.
Gbogbo ayé òye.
Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Daddy, ẹ ṣe lọ́ba ẹ̀yin mátà tí ń gbé ní.
Yes, marital challenge ni mo ti sọ, mo sọ wípé marital challenge ni the problem of who to marry, who to get married to me. Sometimes gan, ẹni tó fẹ́ fẹ́ yẹ, tó ti rí ẹ, tó ti like ẹ, wà kàn máa gbọ́ tó bá mú ẹ délé gan, fear tó tiẹ̀ ti máa kọ́kọ́ rí pé, "Ah, ṣé mummy ẹ dẹ̀ máa like mi ṣá? Ṣé daddy ẹ dẹ̀ máa like mi ṣá? Ṣé òní ní má fẹ́ mi, má fẹ́, má fẹ́, má fẹ́, ò lè fẹ́ o, ò lè ṣe o, ò lè wá máa fẹ́ ẹni tó jẹ́ pé a máa kú mọ́ ẹ lẹ́yìn ṣá." Ah, ṣẹ́yìn lẹ bá kọjọ́ ọkú ẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. For that person to bring that person home, fún ọkùnrin yẹn kó tó lè mú akọni obìnrin yẹn wálé, àbí fóbìnrin yẹn láti mú akọni ọkùnrin yẹn wálé, ó ti love ẹ̀ ní now. Ṣẹ́yìn lẹ kọjọ́ ọkú fún ni? You will be surprised that mi tẹ̀lómi ìfẹ́ gan, ó ń ṣáájú SS mi kú. Ṣe báwọn kan lájọ ṣetán, lájọ parí school. I can count some people that wọn kì í ṣe SS, wọn ò ń ṣe SC o, but they are nowhere to be found.
Toró òun ni arúgbó ọjọ́. Wọ́n sọ pé ẹ̀rù ọba ni mo bá jẹ́ ọba tó Jésù. Ẹ̀rù ọba ni mo bá. Arúgbó ọjọ́ Jésù. Ìwọ láṣẹ̀dá láwẹ̀dá lámẹ̀dá everybody.
God for life. We just have to keep thanking God for life. Kò sẹ́ni tọ́lọ́run dá tí ò ní one challenge or the other. So that is why I will use this to encourage you. Even if you're not, some people, we have some people that are not warriors, but they have some challenges or the other they're facing. Let me tell you something, warriors are so brilliant. Tó jẹ́ pé ọmọ mi tí ò ń ṣe warrior gan, orí ẹ̀ kú ju nǹkan mi lọ. So àwọn nǹkan ìtọ́nà tó bá ṣèkọ́ fún yàn, tá a bá rò bóyá kò dùn mọ́ wa nú, tó bá tún wo apá àbòmí wá tún rí nǹkan míì tó tún ṣe tó tún máa dùn mọ́ ẹnu. That is how this life is being structured. That's why they will always say, Yoruba proverbs, we always say, tá a ṣe bíbi, òun náà la ṣe bíre, ó bá a ṣe bíre náà la ṣe bíbi. Ó wá depend lórí ìwọ tó ṣe fẹ́ make use tọ́lọ̀ ṣe ti dá ẹ, tó ṣe fẹ́ strategize ẹ̀ sí dáadáa síra ẹ̀. It depends on you.
Mímọ́, mímọ́, Olódùmarè.
So lábala marital challenges nìyẹn of who to marry, who to get married to me. Ọ̀tọ̀ ní ká rí ìgbà míì tá a bá tún rí tán, wà kàn máa gbọ́ pé actually mi ti ready, I can't marry you because you are this, you are that. Ìgbà míì gan o tiẹ̀ ti rẹ́ni ọ̀hún gan tán, bọ̀ wá kàn discover pé ẹ̀yin méjèèjì ẹ̀ tún wà compatible. And apart from that, kò ń ṣe the compatibility, àwọn èè gan ń ṣakọ, èè wọ́n gan ń ta because they feel they are too expensive, they can get married to anybody. Èè are expensive, but nínú gbogbo ẹ̀ náà, Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ. Má wàá ti ń torí ìyẹn kó wá believe pé wo tá a bá tiẹ̀ wà compatible, Ọlọ́run á dá sí, a máa fẹ́ra wa bẹ́ẹ̀ náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. No, check your compatibility before you get married. Orí the educational aspect yẹn, ó ní ṣe pẹ̀lú, ó ní ṣe lọ́wọ́ òbí. Ọmọ tó bá ti ń sick, ẹ jẹ́ káwọn teachers ẹ̀ mọ̀ ọ̀nà tó bá fi lè ràn án lọ́wọ́. Ẹ má ti ń torí ẹ̀ sọ pé kó má lọ school mọ́. Don't deprive that child his or her education. Don't deprive her of education. Ẹ má sọ wípé ẹ̀wọ́ tó bá béyàwó àjókòó sílé ní òkìní kan. No, there are ways. Ẹ dẹ̀ máa fàdúrà tì í. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣé mọ̀ wípé àìsàn náà, sickle cell disease yẹn, ṣé mọ̀ pé nǹkan tó bá ń ṣèyàn lèṣù máa ń gbà wọlé ń gbà míì. Sometimes nǹkan tó ń ṣe yẹn, òun ni ọ̀nà yẹn ni Sátánì máa fẹ́ fi gbà wọlé sínú life onítọ̀hún pé ah, ṣèbí nǹkan yìí tí máa ń ṣe tẹ́lẹ̀ ẹ́, kíní náà la fi máa dààmú ẹ̀. Ẹ tún máa fàdúrà tì gbogbo ẹ̀ náà, gbogbo 666 yẹn náà, ìmí inú ẹ̀, ìmí nínú wọn kò kí ń ṣe ordinary. Some wo ó ti darapọ̀ mọ́ ẹ̀mí òkùnkùn, ó ti darapọ̀ mọ́ ẹ̀mí èṣù tó máa dàyàn láàmú, torí pé wọ́n ti rí pé ọmọ yẹn ọmọ ológo ni, kó má bàa ṣàṣeyọrí, kó má bàa tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀. Wọ́n á máa fa àìsàn yẹn dà láàmú torí wọ́n ti mọ̀ pé tó bá kàwé, ó máa di doctor, ó máa dèèyàn ńlá láwùjọ. Wọ́n á máa fà ẹ̀ ṣèbí tí ó bá ti lè lọ school, ṣèbó dẹ̀ máa jókòó sílé. So prayerfully, ẹ dẹ̀ sọ fáwọn tíṣà pé nǹkan báyìí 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 ni o, tó fi máa lè ran ọmọ yẹn lọ́wọ́ títí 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 tó fi máa ṣe tán. Tọ́mọ yẹn náà bá ṣe ń dàgbà, tóun náà bá ti lè tọ́jú ara ẹ̀ bọ̀, òun náà máa mọ̀ wípé ah, ok, kíní yìí mi gbọ́dọ̀ ṣe, kíní yìí mi gbọ́dọ̀ ṣe. Á ti máa rí symptoms tó bá fẹ́ ní crisis àbí tó bá fẹ́ sick, so òun náà máa lè tètè máa take care rẹ̀ on time.
Ọba ni o, Jésù, ọba ni o, ọba ni o, wọ́n Jésù. I just sense that God just wants us to stay on this one. When you declare God as king, in head dey sọ pé ọba kú àìrí orísun ọgbọ́n. Orísun tó wà nú ìmọ́lẹ̀, tó wà nú ìmọ̀, tójú kò lè wò, tójú olóbùkún jùlọ, olùbùkún, ológo jùlọ, ológo jùlọ. Bàbá náà olùṣègùn o. Olùṣègùn wọlá ìṣẹ́gun.
Àkókò yẹn mà ti ń tún sáré lọ. Àkókò yẹn ti kó mi ń papá mọ́ra o.
Mo dúpẹ́, mo dúpẹ́ dúpẹ́. Gbóhùn sókè.
Bàbá.
Clarity, the time is fast spent. Ẹ̀yin lolúwa ọba àwọn ọba, ẹ̀yin lolúwa olúwa àwọn olúwa. Àní lórí ayé àwa, lórí ayé àwọn akọni, a sọ pé ẹ̀yin lolúwa o. Lórí ayé gbogbo àwọn tẹ́ dá pátápátá, a sọ pé ẹ̀yin lẹ lolúwa o. Ẹni tó jẹ́ pé ọba tó jẹ́ wípé tó bá ṣílẹ̀kùn ọjọ́, kò sẹ́ni tó lè lọ kọ́kọ́rọ́ gbà lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni tó lè sọ pé kí ló dé tó ṣílẹ̀kùn ọjọ́. Tó bá tún ṣe tán tó fẹ́ palẹ̀kùn ọjọ́ dé, kò sẹ́ni tó lè bí léèrè. Comrade Ọbájídé Olúwaṣeun, mo rí yín dáadáa, mo kí yín dáadáa o. Comrade Ọbájídé Olúwaṣeun ló ní kí n máa kí gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ondo, ó ní kí n máa kí yín dáadáa, ó ní kí n máa ṣe yín ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní kẹ́ rí bá ti ṣe, ó ní kẹ́ rọ́nà gbégbà, ó ní kẹ́ farabajẹ́ bí iṣẹ́ ṣe fún, ó ní ká jẹ́ kó fi ilé yín kó fi ṣe bùgbé o. Ó ní kí n kí yín dáadáa. Olómi tuntun ti rú, ó lẹ́ja tuntun fẹ́ wọnú ẹ̀. Ó ní ìmọ́lẹ̀ ti dé, ó ní òkùnkùn ti ṣetán láti paradà. Ó ní kẹ́ ẹ dìbò fún Wálé Akíntẹ̀rìnwá o, Wálé Akíntẹ̀rìnwá. Ìpínlẹ̀ Ondo ló ní Prince Ọbájídé, Comrade Ọbájídé Olúwaṣeun, ó ní kẹ́ ẹ dìbò fún Wálé Akíntẹ̀rìnwá fún ipò gómìnà. Ó lóun ló lè ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní gbogbo kìràkìtà wa nílé ayé ó máa bọ́ sójú ẹ̀. Ó ní gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ondo kan fọkàn balẹ̀ wípé kán gbé gbogbo ìdìbò wọn wá fún ọmọ wa, bàbá wa Wálé Akíntẹ̀rìnwá, pé ó ṣetán àti gbé ìpínlẹ̀ Ondo lọ sípele ọ̀tọ̀. Ó ṣetán láti gbé ìpínlẹ̀ Ondo sí èbúté àrà. Ó ṣetán láti gbé ìpínlẹ̀ Ondo lọ síbi gíga tí gbogbo wa ti fojú sùn yẹ. Ó yẹ ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká dìbò fọ́mọ wa, bàbá wa Wálé Akíntẹ̀rìnwá. Òun ló lè ṣe o, òun ló lè ṣe, òun ló lè gbé ìpínlẹ̀ Ondo lọ sí ìpele tó ga jù, lọ sí èbúté ọ̀tọ̀. Òun ló lè ṣe ní ọ̀nà àrà. Ẹ wò, tí ìpínlẹ̀ Ondo bá fẹ́ yàtọ̀, ìbò wa la nílò fún Wálé Akíntẹ̀rìnwá. Ẹ jẹ́ ká dìbò fún o. Ẹ wò ó, Comrade Prince Olúwaṣeun Ọbájídé ló ní máa sọ fún gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ondo o. Ó ní ọ̀tún ti ṣetán láti bá ìpínlẹ̀ Ondo o. Ó ní ìpínlẹ̀ Ondo ti fẹ́ bẹ̀rẹ̀ láti máa tẹ̀síwájú o. Ó ní ọ̀nà àrà ti fẹ́ dé bá o. Aláṣẹ àti olùdarí Great Ambassador Concept ló ní máa sọ bẹ́ẹ̀ fún yín, Comrade Ọbájídé Olúwaṣeun.
Have 10,000 tongues, it still won't be enough.
Chukwu na-agwọ m ọrịa lee.
Mo ṣì ń sọ̀rọ̀, mo ti bọ́ sábala ìrírí mi. Ọkọ̀ akọni náà lè tò lórí Success Radio, Akalẹ̀ Sọlájíre Complex, opposite Trumed nìbàdàn láwa o.
Very much for me.
Abala ìrírí mi tí mo ṣe ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún tí mi ò ṣe parí, òun náà ni mo fẹ́ máa sọ̀rọ̀ lé lórí. Ọ̀gbẹ́ni Adépọ̀jù tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, ó nífẹ̀ẹ́ sọ̀rẹ́ mi yẹn gan-an, tó jẹ́ pé at the point in time, àwọn parent, àwọn grandma ọ̀rẹ́ mi yẹn, Níṣojú bọ̀bọ̀ Adépọ̀jù, ó máa sọ pé, "À, ó lè fẹ́ ọmọ mi, ọmọ mi yóò wá ọkọ tirẹ̀ síwájú ni, kí ìwọ náà wáyàwó tirẹ̀ síwájú." Ara marital challenge tí mo sì sọ̀rọ̀ lé lórí, òun ni mo fẹ́ máa pẹ̀kẹ́lù, òun ni mo fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ńsìn. Ó ní, à, ó wọ ìyàwó tirẹ̀ síwájú ni, ọmọ tiwa náà máa wọ́kọ tirẹ̀ síwájú ni, ó lè fẹ́, ó lè fẹ́, má wá sílé wa mọ́, ó lè fẹ́. Wọ́n ní at the long run, ó ní parent òun gangan tó jẹ́ parent òun yàtọ̀ sí grandma tó máa ń sọ wípé Adépọ̀jù ò lè fẹ́ òun. Ó ní parent òun máa kí dáadáa, "Ah, Adépọ̀jù, ṣe ti wá wó oúnjẹ f'Adépọ̀jù, ṣe ti wó mi fún, ó yá, make sure pé ó serve ẹ̀ ṣe lálejò Adépọ̀jù, ó má tójọ́ mẹ́ta, àwọn mummy ńkọ́, àwọn daddy ńkọ́?" Wọ́n ní at the long run, tó bá ti fẹ́ máa lọ́, máa ní àsín dáadáa o, rí pé ó rí mọ́tò àbọ̀kadà kó tó di pé wàá pẹ́yìn, wàá dẹ́ ẹ̀, wàá padà lẹ́yìn o. Make sure pé ó rí mọ́tò, make sure pé ó rọ̀kadà kó tó di pé wàá padà lẹ́yìn ẹ̀ o. Sìn débi tí wàá tó ti máa rí mọ́tò. Ó ní àwọn parent wọn, àwọn parent òun pé wọ́n máa ń kẹ́, wọ́n máa ń gẹ̀ bíi pé ọkọ ọmọ àwọn ti rọ́kọ. Ó ní kó má yà mí lẹ́nu, ó ní kó má yà mí lẹ́nu kété tádépọ̀jù bá ti kọ ẹ̀yìn sí àwọn tán. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé Adépọ̀jù yẹn náà tó bá ń bọ̀ náà, ara gba ara àwò rò bí òun ti rí yàwó. Ó ní kó má yà òun lẹ́nu, pé kó má yà wá lẹ́nu, ó ní kó má yà mí lẹ́nu wípé kété tí Adépọ̀jù bá ti kọ ẹ̀yìn ẹ̀, tó bá ti kọ ẹ̀yìn, tóun ti padà sílé, tóun ti sìn, tó ti lọ, tóun padà sílé, làwọn òbí òun máa sọ pé, "Wo etí ẹ mélòó, ò lè fẹ́ o, ò tiẹ̀ lè fẹ́ rárá, wọkọ̀ tiẹ̀ síwájú, kádépọ̀jù náà wá ìyàwó tiẹ̀ síwájú." Ṣé mọ̀ pé ní gbogbo point ẹ, Adépọ̀jù rò bóyá grandma la láṣejù, pé grandma yìí gan ṣáwọn ló fẹ́ fẹ́ ọmọ àwọn ní, pé wọ́n rò bóyá grandma gangan òun la láṣejù. Wọ́n ní láì mọ̀ wípé òbí, pé tí ò dẹ̀ mọ̀ wípé òbí òun gangan ó ń kí òun nílọ̀ gidigidi nínú ilé. Adépọ̀jù ṣe títí, ṣe títí, ṣe títí, ìgbà tó ṣáàyà Adépọ̀jù rí ìyàwó tiẹ̀. Ó ní mo wá ibẹ̀ yẹn, mo dẹnu dúró sí pé, ah, nǹkan kan wá ṣẹlẹ̀ sí Adépọ̀jù.
Ó ṣeun o, ìjìnlẹ̀.
Wò, ìwọ tó bá rò bóyá sickle cell ní ẹ wípé ẹ̀rù wá ń bà ẹ́ wípé òun wò bóyá you don't know, you're thinking that, okay, oh, will I live long? I don't know if I will survive. Ṣé mo pẹ́ lómi òbí mi, mo ti ráwọn òbí mi tó yẹ pé wọ́n máa sọ fún ọmọ wọn wípé, ọ èmi àwa ò lè náwó dànù lé ẹ lórí. Kí ló dé a ṣe máa náwó dànù lé ẹ lórí? Rárá o, gbogbo owó tá a bá fẹ́ ná, a máa ná lórí àwọn ọmọ tó gbádùn. Ìwọ yìí, a lè náwó dànù lé ẹ lórí.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun bàbá.
So Adépọ̀jù ní gbogbo ìgbà yẹn, òun náà wò pé, "Ah, ok, mo tiẹ̀ ti jẹ́ ń wá èèyàn." Eventually ó réyàn, ó bímọ méjì. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀? That SS are SS does not, it does is SS, sickle cell disease is not a death sentence. Mo máa sọ fáwọn èèyàn wípé challenges lásán ni. Sickle cell disease kò ń ṣe death sentence. Ẹ má máa pe what you think of you will become of you. Ẹ má máa rò bí sickle cell disease yẹ death sentence ni. What about àwọn tó jẹ́ AA, tó jẹ́ pé àwọn náà, ká tó gbọ́, ká tó wí, ká tó fọ̀, ká tó gbọ́ nǹkan kan nípa wọn báyìí, àti gbọ́pọ̀ ti lọ, wọ́n ti lọ. Ah, ó rọra ní malaria, ó ní typhoid kan mà ní ó gbàbẹ̀ lọ. What about that? So sickle cell disease is not a death sentence. Arákùnrin Adépọ̀jù, ó bí obìnrin, ó bí ọkùnrin o. At the point in time, àárọ̀ ọjọ́ yẹn, ó kàn discover ó tiẹ̀ ti lọ fáwọn nǹkan ọ̀sìn ilé wọn, ó ti fún wọn lóúnjẹ tán. Wọ́n kàn, because tí nǹkan bá ti ṣẹlẹ̀ síyàn, tó bá ti wá jẹ́ warrior, mo máa ń fẹ́ béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, not because of pé mo kàn fẹ́ gbọ́, so that èmi náà máa fi ṣe àríkọ́gbọ́n, number one. Number two, so that màá lè tún fi hint àwọn èèyàn pé báyìí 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 ni o, ẹ má ṣe báyìí o, ẹnìkan tó ṣe báyìí o, nǹkan kan báyìí báyìí. Torí ẹ̀ lọ́ fi máa sọ wípé kọ́nà má jẹ́ kí ayé fi ọ̀rọ̀ wa ṣàríkọ́gbọ́n. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ eventually? Wọ́n ní ó ti fún gbogbo àwọn nǹkan ọ̀sìn yẹn ní oúnjẹ tán, pé òun dẹ̀ wò pé okay, wípé kóun wọlé, tóun bá ti pé kóun pé tó ṣe fún wọn lóúnjẹ tó kàn discover pé òtútù bẹ̀rẹ̀ sí máa mú òun nípa. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ọwọ́ ẹ̀ ti tutù, gbogbo ẹsẹ̀ ti tutù. Ó discover this sudden cold. Ah, kò sí atẹ́gùn, ò fẹ́ anything ò ṣẹlẹ̀. Ó kàn discover this sudden cold. Kó tó di pé wọ́n gbé ọ̀gbẹ́ni Adépọ̀jù dé hospital, wọ́n dà sílẹ̀ o. Ẹlẹ́mìí tu o, àìkẹ́ ẹlẹ́mìí gbà o, wọ́n pa fáìlì wọn dé níwájú Ọlọ́run.
I'm not telling you this to discourage you. I'm not really saying it to discourage you. I'm just telling those that still want to take that step of getting married to incompatible partners. I want to tell you that sickle cell disease is more than what you're saying. So eventually that man died, and what happened? Woman yẹn ó da aládàgbé aládàáfà. Àti ráwọn tó ti pé 70 years tó jẹ́ pé àrùn, in fact, tẹ́ bá rí wọn, you cannot know. Àti ráwọn tó ti pé 80, àti ráwọn tó ti pé 90 with this sickle cell disease, that ẹnìkan pé ó gbẹ̀mí ẹnìkan náà, kò ń ṣe wípé ó wu ẹni yẹn náà o. Sometimes, and sometimes it's because of negligence. Torí ẹ̀ mo fi máa ń sọ fẹ́ àwọn èèyàn, mi ò gbàdúrà kò tí ì yá báyìí o, nítorí èmi náà fẹ́ gùn lẹ́mìí ju táwọn òbí mi ṣe more than they lived. I want to live more than they live. But mo máa ń sọ fẹ́nìyàn kan wípé, mo máa ń sọ, I used to tell people that gbogbo wa la dágbádá kú, àkànmọ̀gbà tó máa jẹ́ ni, ṣùgbọ́n gbogbo wa la gbàdúrà wípé ká fọwọ́ páwó, ká dẹ̀ fèrègì jóbi. But I used to tell people pé tí anything bá ṣẹlẹ̀ sí mi, tó bá wá pùn pé ẹlẹ́mìí ìgbàlẹ̀ nìkan ṣàrùn sickle cell disease ló pa mí o. Why did I say so? Mo ní confidence yẹn nínú ara mi ni. I used to tell people pé ẹ wò, tẹ́nìtì bá ṣe Florentine, which I don't pray pé kí nǹkan kan ṣe mí, but tẹ́nìtì bá ṣe, mo ní tẹ́lẹ̀ mi bá gbà, àrùn dákúdájí sickle cell disease kọ́ ló pa mí o. What you think of you will become of you. Á jẹ́ pé Ọlọ́run ti ṣetán tó fẹ́ mú mi lọ. And tẹ́ bá fẹ́, tẹ́ bá wà díẹ̀ dáadáa, kò lead, kò wà attached. Nǹkan tó mú mi lọ yẹn kò wà attached mọ́ sickle cell disease.
Mo ń jó. Mo ń dẹ́ngẹ́.
Ah, ọjọ́ tí kò wá ń papá mọ́ra o. Ẹ wò ó, mò ń ṣètò bíi pé kí n má dìde lórí ètò mọ́. Ó dùn rànmọ́ ìrànmọ́ ẹ̀, ó dùn mọ́ mi lẹ́nu. Mo lérò pé ó dùn mọ́ gbogbo yín náà lẹ́nu.
Mo ń dẹ́ngẹ́ mo.
Ó yá, kí ni mo fẹ́ máa sọ̀rọ̀ lé lórí tí màá fi parí ètò lénìí? Gbogbo èrò ẹ láyé, jẹ́ kí èrò ẹ máa wà positive. Let your thoughts be positive all the time. Be a positive thinker. What you think of yourself become of you. Wo vibe tó bá ní síra ẹ̀, it will become of you. Tó bá lérò wípé, "Ah, I'm going to be a rich person tomorrow," very soon you will become rich. Tó bá lérò wípé, "Ah, àrùn yìí, ṣé kò ń ṣòwò dẹ̀ ló máa pa mí? Ah, àfàìmọ̀ kó má jẹ́ bẹ́ẹ̀ o." Ṣùgbọ́n think positive, be a positive thinker. By the time you're thinking positively, good thing tó ń think nípasẹ̀ rere, nǹkan rere ló máa ṣẹlẹ̀ sí ẹ. Flority oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ká jọ fìfẹ́ jẹ́, mo kí yín dáadáa o, mo kí yín dáadáa. Thank you so much. Ọ̀gá mi ọmọọba Ọlọ́rẹ̀wájú Ìṣọ̀lá, ẹ ṣé tẹ́tú jẹ́ kẹ́ tẹ́tú fún mi láàyè láti ṣe. Tẹ́mi bá lọ́rọ̀ lẹ́nu tí ó bá ṣàǹfààní àti sánkọ́. Ìyá mi dáadáa ńlá fèjì sọ̀rọ̀ tó máa ń gbádùn mi lóyún gbogbo ìgbà bí èyìnbó ṣe ń gbádùn tí ẹ ṣe gan, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ká jọ ṣe, mo dúpẹ́ o. Ayọ̀mí ọmọ Ṣóbáyọ̀, thank you so much for always supporting your sister. Oya Flora tí mo tún ṣe lẹ́yìn tán, mo sáyẹ̀nsì ò títí dọ̀sẹ̀ tó ń bọ̀. I remain Ọmọtọ́ṣọlúwa tó fún mi Àjíkẹ́ Adé, akọni obìnrin tí ń ṣeré fáwọn akọni ẹgbẹ́ rẹ̀. Bye for now. I love you so much to the bone.
Ó tún yá.
Ó ń sẹ́lẹ́lẹ́, ó milẹ̀ tìtì,